Irọ́ ni, adájọ́ àgbà kò bá Tinubu sọ̀rọ̀ bòńkẹ́lẹ́ lórí fóònù o. Ọ̀rọ̀ kan tó ń jà ròhìn lórí ẹ̀rọ ayélujára lásìkò yìí ní ẹ̀sùn tí wọ́n fi kan adájọ́ àgbà ilé wa, onídàájọ́ Olùkáyọ̀dé Ariwoola, pé òun àti ààrẹ Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu jọ sọ̀rọ̀ bòńkẹ́lẹ́ kan lórí fóònù. Wọ́n ní wọ́n pe ara wọn sórí aago àti pé ọ̀rọ̀ náà dá lórí ètò ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́ lórí àbájáde èsì ìdìbò sípò ààrẹ. Àmọ́ ilé-ẹjọ́ gíga jù lọ nílẹ̀ wa ti kéde pé kò sóòótọ́ eléèpìnì nínú ẹ̀sùn ọ̀hún. Wọ́n ní àwọn ọ̀tá Nàìjíríà ni wọ́n hun irọ́ náà papọ̀ tí wọ́n sì fẹ́ẹ́ máa fi dá awuyewuye sílẹ̀. Wọ́n ní kì í ṣòótọ́ rárá ni. Ilé-ẹjọ́ gíga jùlọ ní Ariwoọlá kò bá Tinubu sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni kò sí pípe ara ẹni kan láàrin ọ̀gá gbogbo àwọn adájọ́ náà àti àwọn aláṣẹ iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ àpapọ̀ ilé wa, Department of State Service (DSS), tàbí ẹnikẹ́ni míì lórí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ ìbò ààrẹ tó ń lọ lọ́wọ́. Olùdarí ètò ìròyìn fún ilé-ẹjọ́ gíga jùlọ ọ̀hún, Ọ̀gbẹ́ni Festus Akande, yànnàná ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan tó fi lédè lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù keje yìí nílùú Àbújá. Àtẹ̀jáde náà kà lápá kan pé látàrí àhesọ ọ̀rọ̀ kan tó ń jà ròhìn lórí ẹ̀rọ ayélujára pé adájọ́ àgbà ilé wa Olùkáyọ̀dé Ariwoola àti ààrẹ ilé wa Bọ́lá Ahmed Tinubu àti ọ̀gá àgbà iléeṣẹ́ DSS ní àjọsọ lórí fóònù lójúnà àti dá sí ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́ nípa awuyewuye tó súyọ nínú ètò ìdìbò ààrẹ kí wọ́n lè gbé ìdájọ́ gba ọ̀nà kan tàbí òmíì. Ó ṣe pàtàkì láti sọ ní gbangba pé kò sí òótọ́ kankan nínú ẹ̀sùn náà o, torí kò sí ìjíròrò tàbí àjọsọ kan rárá pẹ̀lú ààrẹ. Àwọn ọmọ Nàìjíríà ti ń tẹ̀lé gbogbo bí ìgbẹ́jọ́ ṣe lọ sí níwájú ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye ọ̀hún, a sì rí i pé tọkàntara ni wọ́n fi ń tẹ̀lé gbogbo ìgbẹ́jọ́ náà. A rọ gbogbo èèyàn láti máa ṣàkíyèsí kí wọ́n sì tẹ̀lé ìgbẹ́jọ́ náà títí dópin dípò míméfò, ṣíṣe gbọ́yìí-sọ̀yìí àti àhesọ ọ̀rọ̀ tí kò ní í ṣe ẹnikẹ́ni láǹfààní. Tá ò bá jáwọ́ nínú àwọn ọ̀rọ̀ èké àti òfófó burúkú bí èyí, ó lè má rọrùn fórílẹ̀-èdè wa láti ní ìtẹ̀síwájú tí gbogbo wa ń fẹ́. A fẹ́ láti pàrọwà sí gbogbo èèyàn pé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ka ètò ìdájọ́ láti ṣiṣẹ́ sí orílẹ̀-èdè yìí dé ẹ̀kúnrẹ́rẹ́ agbára wọn. Kò sẹ́nikẹ́ni tá a máa fẹjọ́ ṣègbè fún nínú àríyànjiyàn èyíkéyìí. Ilé-ẹjọ́ gíga jùlọ náà wá tẹnumọ́ pé ìlànà ohun tófin bá sọ lábẹ́gẹ́ èyí tó wà nínú ìwé òfin ilé wa, ìyẹn Nigerian Constitution, làwọn rọ̀ mọ́ nígbà gbogbo, òun làwọn sì ń lò nínú gbogbo ẹjọ́ tó bá déwájú àwọn kóòtù. Àmọ́ bí ẹjọ́ bá ṣe lọ, bí wọ́n bá ṣe rò ó àti ohun tófin bá sọ nípa ẹjọ́ ọ̀hún ló máa ń pinnu bóyá àwíjàre àti atótónu kan tẹ̀wọ̀n tàbí kò ní láárí. Wọ́n láwọn fẹ́ káràlú lọ́ọ́ fọkàn balẹ̀ pé ìdájọ́ òdodo pọ́ńbélé ló máa wáyé nínú gbogbo ẹjọ́ tó wà nílẹ̀ níwájú àwọn ilé-ẹjọ́ káàkiri ilẹ̀ wa báyìí. Kò séyìí tó kan àwọn pẹ̀lú ẹni tẹ́jọ́ náà kàn, torí òfin ò mọ olówó tàbí ọlọ́rọ̀, àparò kan ò sì ga ju òmíì lọ níwájú òfin, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.